Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ dọ́yìn púpọ̀ yìí o. Pasuma, Pasuma o, ìlànà lélẹ́yìí ó lè jà skéèlì. Alábí, Ajíbọ́lá, ìlànà lélẹ́yìí ó lè jà skéèlì o. Ìbẹ̀rẹ̀ fújì ìjọ fi ní Amẹ́ríkà. Ìbẹ̀rẹ̀ fújì lọ́dọ̀tún London. Ìbẹ̀rẹ̀ fújì tó fi dé Germany. Wọ́n jẹ́ kó yẹ kó Àlàbí Pasuma. Yé ara ẹ̀ dìde, ẹwà bá ẹ jó. Ènìyàn mi, ẹ wá bá mi yọ̀. Aráalé ò ṣekú pa ẹ́, wọn ò gbóúnjẹ tiẹ̀ fájájẹ. Alábí mùkúlù wìkẹ́ níjó ẹ bá so. Ènìyàn mi.
Olúwa. Ìṣègùn mi ara. Òkè. Ẹ káàbọ̀ sí ilé ọgbẹ́ra bá àṣẹ́kù. Wọ́n ní mo lárúkú mo ní dísáìpọ̀. Torí mi kò máa ṣe tẹ̀. Wọ́n ní mo kárí sódà sókè wọ́n kẹ́. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. We are happy people, we make you happy. Yes, oh, B, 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 O. Ọ̀dọ́ ọ̀dọ́ ọ̀dọ́.
Láyé bọ́lá Pasuma. Òkọrin bá gbàgbà láwùjọ ijó. Mo ti kọrin náà ní ìgbà kan. Bàtàbàtà tó bẹ́ẹ̀ lókè tó tó ṣe o, ọmọdé ń bọ̀ wá dàgbà. Èjìlá ọ̀la ilé. Ọ̀la ilé mi là wà lọ. Olórí oko láti. Àyàfà sílẹ̀ sọ̀rọ̀ o. Lórí ayé tó ń bọ̀ ń yọ. Adé tutù o. Àyàfà sílẹ̀ sọ̀rọ̀ ní jọjọ àyùbá lówó. Eléyà bẹ́ẹ̀ fún wa lábẹ́kọ̀ wa ló tún wálé. Èjìdá láìdé tún náwó ẹgbẹ́ mọ́lá wà lẹ̀ láìdé. Ọlọ́kejì.
Ẹni yóò máa jọjọ jáwọ́ sẹ́. Mrs. Balógun o, Sájẹ́ náà rẹ̀ o, alága Fáwùsá lọ́jọ́ Àyùbá Adéwálé. Ìwọ ò ṣẹ̀wọ̀n, ìwọ ò ṣẹ̀wọ̀n. Torí fún kẹ́ni wọ́n ṣe kọ́rin. Àti Ṣàjẹ́ Balógun èèyàn lọ. Ìwọ ò ṣẹ̀wọ̀n, ìwọ ò ṣẹ̀wọ̀n. Bàbá Ṣàjẹ́ tó bá sọ pé ó ṣẹ̀wọ̀n, wọ́n fẹjọ́ ẹ̀sùn mi. Tó bá sọ pé ó ṣẹ̀wọ̀n, wọ́n fẹjọ́ ẹ̀sùn mi. Ṣàjẹ́ náà sáré ní ẹ̀lànà wálé wálé. Ẹ̀yọ́ ọmọdé wọ̀nyí, ẹ má ṣe rábàfì ẹ torí Ọlọ́run. Ṣàjẹ́ náà ló bí gbogbo wa. Ṣàjẹ́ náà tọ́jú gbogbo wa. Ìgbà tí Ṣàjẹ́ kékeré ìṣàkọ́ kí ni dàgbà ó ṣe. Ìgbà tí Ṣàjẹ́ kékeré ìṣàkọ́ kí ni dàgbà ó ṣe. Mo mẹ́ni kẹ́ tó òun dẹ̀kọ́ ní tójú yìí lọ, Olúwa lójú ẹ o. Mo lọ́lọ́run lójú ẹ o. Ìwọ máa kakùrà rẹ lọ. Ìgbà ọkọ ìgbà àdá tó ń gbókè eléri. Òkè òjẹ́ òkè òkun. Òkè ní ó jẹ́ rí ìwọ Fáwùsá. Padà Ṣàjẹ́ náà ló ń lóye làmẹ́tọ́. Èmi Ṣàjẹ́ o, ìwọ Ṣàjẹ́ o. Èmi Ṣàjẹ́ o, ìwọ Ṣàjẹ́ o. Ìgbà tí Ṣàjẹ́ kékeré ìṣàkọ́. Ìgbà tí Ṣàjẹ́ kékeré ìṣàkọ́. Mo ní kí ni bàbá ó ṣe? Ṣàjẹ́ ẹnu wa ò gbọ́dọ̀ pé. Ẹnu wa ò gbọ́dọ̀ pé. Àwọn odò ìkúkọ yìí ẹnu wa ò gbọ́dọ̀ pé. Lóyún ẹnu wa ò gbọ́dọ̀ pé. Ẹni tó bá ṣe tọ́lọ́ wọn bá ẹnu wọn ò gbọ́dọ̀ pẹ́ láéláé. Gbogbo eléré onífújì wọ́n ní kí kí ẹ lóyún. Àti eléré akọ̀jùjú pátápátá. Àtàwọn tó kọ wákàtí wálé.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.